Aláròye máa wí o.
Àdúrà nìkan ló lè yanjú ìṣòro tí Nàìjíríà ń kojú lọ́wọ́ – Dangote. Olùdásílẹ̀ iléeṣẹ́ Dangote, Alhaji Aliko Dangote, ti gba àwọn ọmọ Nàìjíríà nímọ̀ràn pé wọ́n gbọ́dọ̀ lọ kún fún àdúrà gidigidi ní lórí ìṣòro epo bẹntiróòlù tó ń bá gbogbo àgbáyé fínra lọ́wọ́. Ọkùnrin olókoòwò ńlá náà sọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn oníròyìn kan sọ̀rọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí ilé Ààrẹ Bọ́lá Tinubu tó wà nílùú Èkó láti kí i kú àbọ̀ òkè òkun tó lọ. Tinubu ní ọ̀rọ̀ àgbáyé ń fẹ́ àdúrà nítorí tí nǹkan bá fi ń tẹ̀síwájú pẹ̀lú bí ọ̀rọ̀ epo ṣe ń lọ yìí, àfàìmọ̀ kó má jẹ́ wípé ilé làwọn èèyàn yóò jókòó pa sí láti máa ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bó ṣe rí lásìkò àrùn kòrónà táwọn èèyàn mọ̀ sí COVID-19. Fún àpẹẹrẹ, ó ní orílẹ̀-èdè Indonesia ti ń dín ọjọ́ táwọn òṣìṣẹ́ yóò máa lọ sí ibi iṣẹ́ wọn kù sí ọjọ́ 4 péré láàrin ọ̀sẹ̀. Ọkùnrin tó jẹ́ olóòtú àti olùdásílẹ̀ iléeṣẹ́ Dangote ọ̀hún ní ó ṣeé ṣe kí ìjọba Indonesia kúkú gba àwọn òṣìṣẹ́ wọn níyànjú kí wọ́n fìdí mọ́lé wọn tó bá yá nítorí wàhálà tí wọ́n ń kojú lórí ọ̀rọ̀ epo bẹntiróòlù tó wọ́n gógó báyìí. Ó ní kò sí ìgbà táwọn orílẹ̀-èdè yòókù lágbàáyé kò ní tẹ̀lé ìlànà yìí tí ohun gbogbo yóò sì padà rí bíi ti ọdún 2020 tí àrùn kòró gbòde, èyí tó ṣokùnfà bí olúkúlùkù ṣe jókòó pa sílé kówá wọn fún ọ̀pọ̀lọpọ̀ oṣù. Ó ní àwọn oníṣòwò kéékèèké ló ṣeé ṣe kí wọ́n ní ìmọ̀lára ìṣẹ̀lẹ̀ ọ̀hún jù, àfi tí Ọlọ́run fúnra rẹ̀ bá tètè dá sí i. Ká má gbàgbé pé ìjà tó ń lọ láàrin orílẹ̀-èdè Iran àti ilẹ̀ Amẹ́ríkà pẹ̀lú Israel ló fà á bí ọ̀wọ́ngógó epo ṣe ń ṣẹlẹ̀ káàkiri àgbáyé, tí ọ̀rọ̀ náà kò sì tíì lójútùú di bí a ṣe ń sọ yìí, nítorí kò sẹ́ni tó fẹ́ tẹríba fún ara wọn nínú àwọn orílẹ̀-èdè méjèèjì. Kò sì tíì sẹ́ni tó mọ ìgbà tí ìjà náà yóò wá sópin, nítorí ojoojúmọ́ ni wọ́n fi ń ju àdó olóró ránṣẹ́ sí àwọn ibi tó ṣe pàtàkì ní àwọn orílẹ̀-èdè yìí, èyí tó sì ń ṣàkóbá fún epo bẹntiróòlù, bó tilẹ̀ jẹ́ wípé ilẹ̀ Nàìjíríà náà ń wa epo yìí. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.